Victor Israel, àwọn ní ó dàbí pé bàbá yìí wà lára àwọn ajínigbé ní ilẹ̀ Nàìjíríà, àkànfúra ni. Pásítọ̀ Adébáyọ̀ Kẹ́hìndé, àwọn ó dàbí ẹni pé ìjọba Nàìjíríà bẹ̀rù Gumi, ó yẹ kí wọ́n ti gbé e láti ìgbà tí ìjọba Buhari. Ó dá àwọn agbébọn mọ̀ dáadáa. Àríyọ̀ Rasheed, àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà ló fààyè gba ìgbàkúgbà, kí àwọn stéètì tí wọ́n wà náà dìde ogun gidi sí wọn, tí àwọn náà bá mọ̀ pé ẹ̀mí àwọn tí wọ́n fi ṣòfò ti pọ̀ jù, ó ti tó gẹ́, wèrè ló yẹ ká fi wo wèrè Gumi àti àwọn agbébọn yìí. Ẹni tí wàá ṣe ojú àwọn agbésùnmọ̀mí dúnàádúrà lọ́dọ̀ ìjọba, ìyẹn Sheikh Gumi, ó mọ̀ tó ti jáde sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí ohun tí ilẹ̀ Amẹ́ríkà lábẹ́ ààrẹ Donald Trump tí wọ́n láwọn fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbèjà àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ṣekú pa nípakúpa. Kí wàá ní Gumi sọ? Kí lọ̀rọ̀ tó jáde lẹ́nu Gumi lórí ìpinnu ilẹ̀ Amẹ́ríkà yìí? Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ tó tẹ̀ wá lọ́wọ́, Gumi ní ìkọlù àdó olóró tíjọba Amẹ́ríkà fẹ́ẹ́ fi pa àwọn agbébọn run lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kò lè sòṣèré kankan o, yóò túbọ̀ mú kí ìṣekúpani kó peléke sí i lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ó wàá ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ó dájú tí ó sì lè dẹ́kun ìgbésùnmọ̀mí àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà kò ju pé kí ìdúnàádúrà, ìyẹn negotiation, kó wáyé láàrin ìjọba àti àwọn agbébọn tí wọ́n ń ṣekú pa kékeré, tí wọ́n ń ṣekú pa gígùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Gumi tó sọ lórí ìpinnu ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà láti ṣèkọlù sí àwọn agbébọn tí wọ́n ń ṣekú pa kékeré, tí wọ́n ń ṣekú pa gígùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí wàá ní àwọn èèyàn wí? Kí làwọn èèyàn ń sọ? Kí ni ìwòye àti èrò àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí Gumi, lórí ọ̀rọ̀ tó sọ yìí? Ẹ jẹ́ ká mú wá fún yín, ká jọ wò, ká jọ gbọ́, kẹ́yìn náà kẹ́ wá jẹ́ ká mọ èrò àti ìwòye titi yín ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí, kẹ́ ẹ máa fi ṣọwọ́ sí wa. Gẹ́gẹ́ bí Ìyẹ̀rú Ọ̀kín, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní tiwọn, wọ́n ní Gumi gan ni ìṣòro wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nípa ìgbésùnmọ̀mí, wàláì kò ní í dáa fún Gumi. Evangelist Adéìwà, àwọn ní what is the outcome of your negotiation since these years? Oníjàngbọ̀n ní Gumi, gẹ́gẹ́ bí wọ́n ti sọ tiwọn nìyẹn. Olú Fátúnbí, àwọn ní Gumi àti ìjọba àpapọ̀ Nàìjíríà ló mọ̀ nípa ìṣekúpa ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ eléwé ọmọ, àwọn ní agbára ìjọba Nàìjíríà kò ká Gumi rárá, kí wọ́n pa bàbá yìí dànù nìkan lọ́nà àbáyọ sí ìgbésùnmọ̀mí, ìgbénipa lórílẹ̀-èdè Nàìjíríà. Dáre Lyrics, àwọn ní ṣé ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ó ti rí i wípé wọ́n fẹ́ ba bísínẹ́sì òun jẹ́ ló fi ní kí wọ́n máa dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn. Èèyàn burúkú ẹ̀dá òun ni Gumi, àwọn mùjẹ̀mùjẹ̀, ó lágbára o. Harmony Àfọlábí, àwọn ní mo fi títóbi Ọlọ́run búra, ọkùnrin yìí ló ń da Nàìjíríà rú. Ọba ọmọ Kẹ́nì, àwọn ní Gumi ìwọ́nu Ọlọ́run o, ìdúnàádúrà lórí kíni, USA ló máa bá wa yanjú ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọọba Kẹ́nì sọ nìyẹn. Saheed Ganiyu, àwọn ní wàláì tàláì ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ lórí Gumi pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu Gumi, àbí kí ni gbogbo eléyìí gan?
Sunday Abiola, àwọn ní definitely Gumi is the godfather for both Boko Haram and bandits. Adémọlá Yusuf, àwọn ní Ganu sọ̀rọ̀ sókè, ọ̀rọ̀ burúkú ni Gumi lanu sọ o. Ọlá Williams Ajayi, àwọn ní I wonder why the federal government has not taken care of this man till now. Jùmọ̀kẹ́ Israel, àwọn ní tí wọ́n bá arrest Gumi, àṣírí ìjọba APC máa tú àti àwọn tí wọ́n kó wọn wọlé during Jonathan regime. Ajani Tajudeen, àwọn ní Ọlọ́run olórí burúkú ni máa yìí, òun gan ló yẹ kí wọ́n kọ́kọ́ mú. Ọlátúnjì Agbéniga, àwọn ní ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí Gumi sọ fún ọmọ Nàìjíríà ibi tí ìjókòó àlàáfíà ti so èso rere rí lórílẹ̀‐èdè yìí, àbí kí ni kátikàti tí Gumi ń sọ yìí gan-an? Fáṣọlá Ọlámilẹ́kan, àwọn ní what, let America come then negotiate with them. Victor Israel, àwọn ní ó dàbí pé bàbá yìí wà lára àwọn ajínigbé ní ilẹ̀ Nàìjíríà, àkànfúra ni. Pásítọ̀ Adébáyọ̀ Kẹ́hìndé, àwọn ó dàbí ẹni pé ìjọba Nàìjíríà bẹ̀rù Gumi, ó yẹ kí wọ́n ti gbé e láti ìgbà tí ìjọba Buhari. Ó dá àwọn agbébọn mọ̀ dáadáa. Àríyọ̀ Rasheed, àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà ló fààyè gba ìgbàkugbà, kí àwọn stéètì tí wọ́n wà náà dìde ogun gidi sí wọn, tí àwọn náà bá mọ̀ pé ẹ̀mí àwọn tí wọ́n fi ṣòfò ti pọ̀ jù, ó ti tó gẹ́. Wèrè ló yẹ ká fi wo wèrè Gumi àti àwọn agbébọn yìí. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn ènìyàn, òun náà lẹ ti ń gbọ́ tí à ń mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ń ṣọwọ́ sí wa. Ẹ̀yin náà jẹ́ ká mọ̀ tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí, à á kà á, á sì ṣàgbéyẹ̀wò rẹ̀. Adéníyì Janet, àwọn ní Gumi ń tajà ikú, olùsí ẹ̀dá olórí burúkú ni Gumi pẹ̀lú àwọn nǹkan tí ó ń sọ jáde lẹ́nu yìí. Street Ọládùnní, àwọn ní ìdúnàdúrà fún kíni lórí kíni, àbí ọ̀rọ̀ játijàti wo ni irú eléyìí? Ó lágbára o. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe fi ṣọwọ́ sí wa náà nìyẹn. Pẹ̀lú ìpinnu àwọn tàbí ìpinnu orílẹ̀-èdè Amẹ́ríkà tí Donald Trump tó gbé jáde yìí láti ṣe ìkọlù kojú àwọn agbébọn, àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì. Tá a wá ń wò ní wípé, pàápàá jùlọ èmi tèmi ń wò ní wípé, ṣé tí ilẹ̀ Amẹ́ríkà tán bá kó ọmọ ogun wọlé sórílẹ̀-èdè Nàìjíríà láti kojú àwọn agbésùmọ̀mí yìí, tí gbogbo wa sì mọ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí apá ilẹ̀ àríwá òun ni wọ́n ti ń ṣọṣẹ́ láabi wọn, ṣé tí ilẹ̀ Amẹ́ríkà tán bá kàn tiẹ̀ wá kọ́ ọmọ ogun wá ní tòótọ́ láti kojú àwọn agbésùmọ̀mí yìí, ṣé yóò mọ níwọ̀n kíkojú àwọn agbésùmọ̀mí nìkan? Ṣé aráàlú ò ní fara gbá ńbẹ̀? Ṣé ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ṣé kò ní fara gbá tí irú eléyìí bá wáyé? Ṣé ẹnu ilẹ̀ àríwá nìkan òun ni àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n bá dé sórílẹ̀-èdè Nàìjíríà, ṣẹ́nu ilẹ̀ àríwá nìkan ni wọ́n mọ̀? Ṣé kò ní dé àwọn ẹkùn yòókù? Eléyìí tèmi fojú wò nìyẹn. Àti pé ṣé kìí ṣe pé ilẹ̀ Amẹ́ríkà ní èrò míì lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí, torí wọ́n láwọn fẹ́ ràn wá lọ́wọ́ ni láti kojú ìgbésùmọ̀mí, ìṣekúpani lórílẹ̀-èdè Nàìjíríà? Ṣé kò sí èrò míì? Ṣé kò sí ète míì tí ó ń bẹ nínú ilẹ̀ Amẹ́ríkà lórí ìpinnu tí wọ́n láwọn ṣe yìí? Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín Láàyè comment yìí àbí láàyè comment náà, láàyè àríwísí nísàlẹ̀ fídíò yìí, ṣé kò ní la nǹkan míì lọ? Kí ni ìwòye àti èrò tiyín lórí ìpinnu ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n láwọn fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti ràn wá lọ́wọ́ gbógun ti ìgbésùnmọ̀mí, ìṣekúpani lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi ṣọwọ́ sí wa o, a kà á, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o, láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ayé tún lè mọ̀ ohun tí Gumi, ohun tó tún sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣé o, àdúpẹ́. Ẹ wá jẹ́ kí n délé iṣẹ́ S2 Ultimate Herbal International, kí n mú iṣẹ́ tí wọ́n rán mi, kí n mú wá fún yín, kájọ wò, kájọ gbọ́.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ nínú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá nítorí pé ìlera òun lòògùn ọrọ̀. Ṣètọ́jú ẹ̀jẹ̀ rẹ pẹ̀lú S2 Ultimate Herbal Mixture for the management of high blood pressure.
Kí gbogbo ìṣòro ìfúnpá gíga, àìróorun sùn kó wá gbígbà, gbogbo ìdààmú orí fífọ́, ara yíyún yóò dohun gbàgbé pátápátá. Wọ́n sáà ti lo S2 Ultimate Herbal Mixture fún oògùn high blood pressure.
Torí pé lọ́wọ́ kan ló máa ń lé ẹ̀jẹ̀ ríru, hypertension, àìróorun sùn, orí fífọ́ jìnnà sí ẹni tó bá lò ó tèfètèfè. Egbòogi ìgbàlódé tó fọ ẹ̀jẹ̀ mọ́ tónítóní ni ní S2 Ultimate Herbal Mixture yìí jẹ́.
S2 Ultimate Herbal Mixture ó ń gbógun ti àpọ̀jù ọ̀rá, ìdọ̀tí ara, ìdọ̀tí ẹ̀jẹ̀ tó lè dínà kí ẹ̀jẹ̀ lọ gerege nínú àgọ́ ara.
Gbogbo mọ́lẹ́kọ̀ọ́kẹ́ mo lè sọ iṣẹ́ inú ẹ̀jẹ̀ ara ni. Tọ́jú ẹ̀jẹ̀ rẹ nítorí pé ìlera lògùn ọrọ̀.
A ò ní rí ogun ikú òjijì, a ò sì ní ṣiṣẹ́ fún ọmọ ẹlòmíràn jẹ, wàhálà wa ò sì ní já sásán láyé o.
Ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí pẹ̀lú 070
40
79
01
53
tàbí
080
64
00
02
04 láti rà tàbí jẹ́ alágbàtà S2 Ultimate Herbal Mixture. Ewé àti egbò ni wọ́n fi ṣe oògùn yìí ní ìlànà ìgbàlódé.
Tí àjọ NAFDAC tó sì fi òǹtẹ̀lú fún gbogbo ènìyàn pátápátá. Ọ̀kárí láyé.
Ah, S2 Ultimate Herbal Mixture for the management of high blood pressure yìí ti ṣe gidi gan-an.
Ó ń gbógun ti ìṣòro inú ẹ̀jẹ̀, ó ń fọ ẹ̀jẹ̀ mọ́ tónítóní lọ́gán tẹ́ ẹ bá ti gbé e lura.
Síbẹ̀. S2 Ultimate Herbal Mixture yìí gangan ni dán tí ń jáni gbà lọ́wọ́ high blood pressure lọ́gán tí ẹ bá ti gbé lura.